Kì í kóra dó. Ọ̀rọ̀gùn ilé lànà nìyẹn mi kìlọ̀ ẹ rí. Jọ̀bẹ̀wé mo wá kí, jọ̀bẹ̀wé mo wá kí. Bàbá mi Àrẹ̀mú o, jọ̀bẹ̀wé mo wá kí. Ó yá, jọ̀bẹ̀wé mo wá kí, jọ̀bẹ̀wé mo wá kí. Bàbá mi Àrẹ̀mú o, jọ̀bẹ̀wé mo wá kí. Ẹ̀rí lónìí ní sọ́jọ́ bí bàbá mi olórí yìí rẹ̀. Àjọbẹ̀wé Àrẹ̀mú tí gbogbo àgbàlá ìyẹn ń fẹ́ gbọ́. Àjọbẹ̀wé o, jọ̀bẹ̀wé o, jọ̀bẹ̀wé o, jọ̀bẹ̀wé o. Bàbá mi Àrẹ̀mú, ẹ má bínú pé mo bá yín láyé, mo pè yín lóko. Ẹ mọ̀ ká lárẹ̀mú, Àrẹ̀mú Adé, Àrẹ̀mú o. Wọ́n kí kórì rẹ̀ owó o. Wọ́n pé bí ọlọ́gbọ̀n ìwọ̀fà ní gbèjègbèjọ ìlà ọ̀rọ̀ gun ìlàládé wá, wọn kì í kówóra dé, wọn kì í kówóra dé, wọn kì í kówóra dé nílé yín. Ìlàládé wa o, ọmọ aládé ọlá, ọmọ aládé owó, ọmọ aládé yìí náà nìyẹn mi kò bẹ̀rẹ̀ fún. Ẹ rí ọmọ ògbìgùn gbélé o, àjọbí ewé o, bàbá mi o, bàbá mi o, àjọbí ewé o, jọbí ewé o, jọbí ewé o, jọbí ewé o, jọbí ewé o. Ìlà ọ̀rọ̀ gun ọmọ òkòyè kọlá ìlàládé wá, wọn kì í kóra dé, ọmọ ògbìgùn gbìnlá, ọmọ ògbìnlágbìn igun ìlà ìlànsológbò. Ẹ rí ogún mi dùgbẹ̀dùgbẹ̀ lórí àjà nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ rí ìlà ọ̀rọ̀gún náà dà, ìlà ọ̀rọ̀gún náà rèé, jọbí ewé náà dà, àjọbí ewé náà rèé, àjọbí ewé o. Ògùn àgbáyé, ìdùnnú àgbáyé, ọ̀rẹ́ àgbáyé, ẹni tí gbogbo àgbàlá ìyẹn ń fẹ́ gbọ́. Adélú Adélúdùn náà nìyẹn mi pé lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé o bàbá mi, àjọbí ewé o, jọbí ewé ń dára lọ́wọ́, wọ́n ń dára lọ́wọ́, jọbí ewé ń fún mi lówó, wọ́n ń fún mi lówó, bàbá mi ń dára lọ́wọ́, wọ́n ń dára lọ́wọ́. Alárẹ̀mú ni bàbá mi ò lóríire. Jọbí ewé ọmọ mi ó mú mi bí ọmọ rẹ̀ tó bínú ni. Bàbá mi Àrẹ̀mú, bàbá mi Àrẹ̀mú, bàbá láyé sí àgbà. Jọbí ewé o, àjọbí ewé o, àjọbí ewé o, àjọbí ewé o. Ẹ mọ̀ pé Àrẹ̀mú ẹ sọdún èyí, ẹ ó ṣe tẹ̀mí sí tòwó tọ́lá tọmọ ta ìtètè wá níkú. Èyí ti ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ wá gbó, ẹ ó tọ́, ẹ ó pẹ́ fún mi lágbára Elédùmarè ọba. Ọjà tó pọ̀n mi Ọlọ́run ọba oníjó já láíláí. Àṣe ìṣe túnṣe, àṣe ìṣe túnṣe. Àmísà, àmísà. Yes sir. Happy birthday to you, sir.